Ẹ kú ojúmọ́ o, ẹ̀yin ènìyàn wa. A kú bójọjọ́ ti rí káàkiri tìbútòrò orílẹ̀-èdè yìí. Elédùmarè, ọba tó níkápá ọlá, alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣe ohun gbogbo, ọba jípọjọ kúdà, yóò máa wà pẹ̀lú wa. Kò ní jẹ́ ká jèrè gba èrè ìtìjú. Ìbà Elédùmarè, ọba ògógó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimádẹ́yìn, afúnimáṣírègún, ọba alógunlọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbọ̀gbà tí gbára àdúgbò àwùbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ìbà ìbà àwọn ìyá mi òṣòro mọ̀gà, àwọn aláàtórójọpọ̀ àtẹ̀lẹ́jọ́ kan ti fún jòróòro, àwọn lọ̀ṣàlàǹṣolò òṣòlò ńsálà, àwọn tán wẹ̀ nínú omi sálàǹṣolò, òjijì fìrí ọ̀dẹ́sàpọ̀ yaró àrọ̀ gidigba sàkó yóò gùn oníbàtẹ́ pèlè mọ̀jà tí bánijà láì fọwọ́ kan ní ìbà lọ́wọ́ yín àti dímùjẹ èèyàn. Ẹ̀yin lájẹrun òró, ẹ̀yin náà tún ní ajẹ̀dọ̀ èèyàn mọ́bì, ẹ̀yin làtòróró jẹ fún ọ̀gàlàntà. Ìbà yín o, àrògbà aṣọ mọ́balẹ̀ láàlú ògiri òkú dọwọ́ rẹ lónìí o. Ẹjẹ́ ojú wa ṣe ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ, mọ́jà sílẹ̀tẹ̀, mọ́jà tójú lẹ̀ mọ́lẹ̀, ẹ̀gbọ́n ayé mọ́jà ogún wa lẹ́sẹ̀, mọ́jà jì sínú òfin àwọn àgbàlagbà, aṣọ ọ̀ka ènìyàn mọ́jà bá wọn tẹ̀ o, aṣọ àgbà náà mọ́jà bá wọn tẹ̀. Ẹni táwa ṣẹ̀ tá a bẹ̀ tí ò ní gbà, Elédùmarè mọ́jà ká bá dá nǹkan papọ̀ nínú ìrìn àjò wa. Ó dọwọ́ rẹ pẹ̀lú àwọn olólùfẹ́ mi pátá. Kí ni mo fẹ́ fàyọ lónìí tó tó súyọ? Ọ̀rọ̀ ètò ààbò, ẹ rí i pé bá a ṣe ń fà lọ́tún náà ní tún yọrọ ẹ̀ lọ́nà òsì. Inú mi dùn pé ní Òmù Àrán lánàá wọ́n sẹ́ndì píkṣọ̀ kan sí mi pẹ̀lú àwọn tọ́wọ́ tẹ̀ tí wọ́n jẹ́ àwọn agbésùnmọ̀mí. Ọwọ́ bá àwọn èèyàn kan nílùú Òmù Àrán lánàá. Brọ́dà mi tó sẹ́ndì píkṣọ̀ yẹn sí mi, ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ lóore. Wọ́n ti ṣọṣẹ́ fáwọn ará Ìgbómìnà gan, ṣùgbọ́n àìsàsùnpìyè kò jẹ́ kí àwọn èèyàn wa ti bá a lọ tán ládùúgbò yẹn, torí wọn ò sàsùnpìyè. Àwọn náà ṣe ní kápájú ọ̀kan dé kátàn kan lẹ̀, wọ́n ṣe ní ojú lalákàn fi sọ́rí. Wọn à jẹ́ káwọn ará bí ó tẹ̀yìn gbèrú wọn. Inú mi dùn lánàá pẹ̀lú information tá a gbọ́ yẹn, bí ó ti máa rí nù. Eléyìí tó bá yẹ kẹ́ fojú rẹ̀ léde, ẹ fojú rẹ̀ léde. Eléyìí tó bá sì yẹ kẹ́ pa bí ọ̀kẹ́rẹ́, ẹ pa bí ọ̀kẹ́rẹ́ o, kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ọmọ tó bá lẹ́yìn òun ò ní jẹ́ kí ìyá òun ó sùn lóru, òun náà ò ní fojú korun. Òun àti ìyá rẹ̀ jọjọ lajúlẹ̀ tí lè mọ̀ ni bọ́rọ̀ ètò ààbò ṣe rí sìn nìyẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. A sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó orí láìpẹ́ yìí, lélẹ́yìí tó jẹ́ pé ó dá hùwọ̀hùwọ̀ lẹ̀ lórílẹ̀‐èdè gan, táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn èèyàn ní ọgbọ́n àrékérekè tí wọ́n fi lè ṣe é tí owó orí tí òfin ní yọ everybody lẹ́nu. Wọ́n ti ń kọ́ àwọn èèyàn pé ìwọ tó bá mọ̀ pé income ọ̀fẹ́ mọ́ fún ìjọba, ṣe rí ibi tí ọmọ Nàìjíríà ronú gbà, ara nǹkan tá à ń sọnù. Èèyàn ni ó create ọ̀tá fúnra rẹ̀, èèyàn ni ó create ọ̀tá fúnra rẹ̀. Àwọn èèyàn rí ìjọba bàbá Tinubu bí ọ̀tá aráàlú, wọn ò rí wọn bí ọ̀rẹ́ aráàlú. Gbogbo ìṣọwọ́ṣèjọba bàbá ayé ò rẹ́ kọ̀ọ̀kan ń bẹ̀, àfàwọn tí ń polongo fún wọn tí wọ́n ń rí jẹ nínú ètò ìṣèjọba wọn. Kò tí ì sẹ́ni tó lè bóde wípé òun wà neutral, òun wá rí ìjọba yẹn bí ìjọba mẹ̀kúnnù. Gbogbo àtúnṣe ìjọba Nàìjíríà lọ látẹ̀yìnwá Lẹ́ẹ̀fì mọ̀pá láàánú ìlú yìí ni wọ́n. Èèyàn kan ò lè dá ìlú ṣe tán, èèyàn máa ń ṣe díẹ̀díẹ̀ ni. Àwọn aráàlú wa ń kọ́ra wọn kí má bàa dónà pẹ́nu wípé ẹ lọ́ máa fi NGO, ẹ lọ́ máa fi open account yín, ẹ lọ register NGO yín, ẹ lọ register company yín, pé tẹ̀ bá ní tó 25 million, ìjọba ò ní lè charge, wọn ò ní lè tax owó yín. Tó bá jẹ́ company ní company account, tó bá jẹ́ NGO ní, ìjọba ò lè tax NGO. Nísìnyí àwọn ọmọ Nàìjíríà tó máa sáré lọ báyìí sìn, wọ́n máa lọ register oríṣiríṣi NGO. Ẹlòmíì wọ́n gbà, ẹlòmíì NGO náà tún sọ di business. Ìtàn ṣe ní 70, 80 yóò di 150, gbogbo yóò tó dàrú. Ibi tí wàhálà bá orílẹ̀-èdè dé nìyẹn. Mo wá wò ó, èmi tí mo àwa kan mọ̀ pé gbogbo nǹkan tó jọ mọ́rọ̀ Nàìjíríà ò lè ṣe sórí, kì í sọ̀rọ̀ ìpè, kò lè ṣe sórí. Òrìjọ tẹ́nìkan tọ́lọ́run bá gbẹ̀yàn kan wá tó ní ìròrí wípé èèyàn làwọn tó ń govern, wọn èyí ṣe ẹranko, ìjọba Nàìjíríà ó lójútùú. Níjọ́ téèyàn kan bá jáde tó ṣe ìjọba lórílẹ̀‐èdè yìí tó wá fìlì wípé àwọn èèyàn làwọn èèyàn wọ̀nyí, wọn kì í ṣe ẹranko, ìjọ náà Nàìjíríà ò ní ìtumọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí èmi àti èròǹgbà tèmi, ìtẹ́wọ́ mi s'Elédùmarè ni pé bóun ni ó ṣe kólẹ̀ Yorùbá yọ, torí àwa ti Yorùbá ti sa ipá àti gbìyànjú. Bóun ni ilẹ̀ Yorùbá, bóun ni orílẹ̀-èdè yìí, bí òun ni ò ṣe ní ìrìn àjò rẹ̀ ò ṣe ní jásàkùdé. Gbọ̀ngbà tí Ọlọ́run wá ní pé bí ó ṣe máa rí rèé, iṣẹ́ tí a fi máa roko sígbó atú ní Yorùbá ṣe ń pariwo pé ilé tó lọ la ṣe ń pariwo ilé tó lọ gbogbo ìgbà fáwọn èèyàn wa. Ṣùgbọ́n a rí nínú àwọn èèyàn wa náà tí ń rí jẹ nídìí ìbàjẹ́, tí wọn ò fẹ́ kí ìran Yorùbá kọ́rọ̀ òmìnira wa kó yá kíákíá. A rí nínú àwọn èèyàn wa náà tí ń jẹ nídìí ìbàjẹ́, tó jẹ́ pé gbogbo èròǹgbà wọn ni pé ṣebí Nàìjíríà ni yóò padà da. Mọ̀ mo jókòó, mo wò yín ràn. Eléyìí tá a yí sínú èyí, iṣẹ́ ẹ̀ mọ̀ pé kò síbẹ̀ níbi oṣù 6 7 sẹ́yìn, ọ̀tọ̀ ní nǹkan tá a rán. Ó ṣe tó wá jẹ́ ní gùdẹ̀dẹ̀ ní ìrìn àjò yìí, eléyìí tá a tó máa rán òun ni ọ̀rọ̀ charges, tax eléyìí, tax tax eléyìí ní 2026. À ń retí ọdún tuntun, the next 4 months à á bọ̀ sínú ọdún tuntun pẹ̀lú wàhálà míì, wàhálà tuntun lórílẹ̀‐èdè. Níjọ́ tí Nàìjíríà ti wà láti 1960, kò síjọ́ tí ì sí wàhálà. Òun ni mo sọ fún yín, nígbà tó orílẹ̀-èdè bá ń wọ 70 lọ tí ò sí ìgbádùn. Nígbà tí Nàìjíríà 130, 35, tá a bá sọ̀rọ̀ gbàdá wọ́n ní ọdún mélòó wà láti lò tẹ́ ń pariwo Amẹ́ríkà gan after 100 years náà tó settle. Now we are about 200 years now. Ìlú ni ò lálàáfíà yìí. Ṣé bá ṣe wá máa wòrè? A sì ń sọ fún yín gbogbo gbà, ẹ máa yí wa sọ́tún, ẹ máa yí wa sí sípòrò, ẹ yí wa síbẹ̀, ẹ yí wa sípòrò. Ẹ ní àfọkànbalẹ̀, àfọkànbalẹ̀ tán gbogbo ẹ rí bó ṣe lórí. Àánú yín ń ṣe mí, tèmi tàwa yòókù tá à ń wò yín, tá à ń nu wá ń ṣe yín, tiwa wá ń sọ Ọlọ́run Elédùmarè, nítorí pé ẹ fọkàn síbi, ẹ pọkàn yín pọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Irú àwa wọ̀nyí á ti pọkàn pọ̀ sọ́dọ̀ Ọlọ́run. A nígbàgbọ́ pé kì í ṣàwọn ni wọ́n ó ṣe é, kì í ṣe irú orílẹ̀-èdè yìí náà máa plan gbogbo orú nǹkan báyẹn fún orílẹ̀-èdè táwọn tó wà ń bẹ̀ ò gbádùn rẹ̀ rí, tẹ̀ wá múnira wá lójoojúmọ́ wípé ń jọ́ka ara ó dẹ̀ wọ́n. Ṣé gbogbo ètò tó wà láyé tó fi kó orílẹ̀-èdè jọ láyé, ṣé bí wọ́n ṣe ń ṣe nìyẹn? Ẹ sọ̀rọ̀, ẹ ń fi Ọ̀rọ̀ wa ẹ̀ fi ń wé títa yé. Ṣé bí gbogbo ìlú yòókù tó wà láyé, ṣé bá ṣe ṣètò ìlú tiwọn nìyẹn tó fi da tó dà lénìí? Àdẹ̀sọ. Àsọ, àṣàlàyé, àṣàkàwé, awí lóríṣiríṣi pé ìlú kì í dùn tí ò bá sí adarí tó lóòótọ́ tó sì lójú àánú. Ojú àánú tẹ́ ẹ̀ ní ni ò jẹ́ kí ìlú yìí ó dáa. Ìjọba tí ń kó gbálé lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí náà, àìlójú àánú ló já bá a débi tó dé yìí. Ara ń kan ìlú yìí, ìlú yìí ó kàn tí ì yẹ gẹ̀rẹ́gẹ́ ni. Gbogbo pátá tẹ́ fẹ́ máa wọ́n, mo wá gbọ́ pé ń pè láti France wípé kí wọ́n lọ wá gbogbo ọ̀nà tó jẹ tí ó fi di rọrùn ní ta sọ fún yín ní day one. Mo sọ̀rọ̀ yìí ní day one. Níjọ́ náà ni mo condemn gbogbo àwọn adviser yín pátá tí wọ́n allow yín láti mọ introduce àwọn policies tẹ́ ń lò. Mo ní tẹ́ ẹ bá fi tó ń jẹ sí i. Mo sọ, àwọn tó bá gbọ́ èdè mi màá sọ èdè tí mo máa ń lò lórí ọ̀rọ̀ yìí, màá rán yín létí sìn. Tí mo ní ọ̀rẹ́ tá a bá ń ṣe, tá a bá ní ká yọ tí tó ń jẹ kú ń bẹ̀, ọ̀tá là á ṣe gbẹ̀yìn. Mo sọ láìmọye gbà. Mo ní bàbá, ẹ má jẹ́ kó ń jẹ wọ́n, gbogbo pọ́lísì yìí òkú tẹ́ fẹ́ ṣe dáa, ṣùgbọ́n ẹ má jẹ́ kó ń jẹ wọ́n. Tẹ́ ẹ bá ti yọ subsidy lórí owó epo, tẹ́ ẹ yọ lórí owó náà, ẹ fi sórí oúnjẹ. Ẹ gbọ́, ní December 2023 mo ṣe fídíò. Nígbà tó di January mo tó come back. Mo ní bàbá, níbi tí kinní dé yìí, ẹ subsidize oúnjẹ méjì péré, ráìsì àti flour, ẹ fi yòókù lẹ̀ àmọ̀ràn. Oúnjẹ tó pọ̀ jù tá à ń jẹ jù lórílẹ̀‐èdè, flour àti ráìsì ni. Ẹ subsidize méjèèjì. Mo rí yín tẹ ẹ sá lọ pé ẹ á ṣe àwòdọ́ ẹ̀. Inú mi dùn lénìí fúnra ara yín. Àwọn mẹ̀kúnnù tí ń lọ ń dìbò, àwọn olówó tẹ́ ń favour yìí dìbò, gbogbo àwọn tẹ́ ń jẹ́ kí business wọn máa grow tán yàn wọ́n á jẹ yìí, wọ́n yìí dìbò. Àwa tá à ń gba PVC kiri tẹ́ wọ́n ń campaign fún wa nílé pé ẹ lọ pa PVC, ẹ gba PVC. Àwa yìí lolùdìbò. Àwa yẹn lẹ́ neglect torí pé oúnjẹ nìkan ní tiwa. Èwo nínú wa ní ṣiṣẹ́ ilé lọ́wọ́ ní kọ́lé? Èlùwọ́ nínú wa ní lé mọ́tò? Àwọn tẹ́ jẹ́ kó wọn mọ́tò wọn fún, despite that pé owó mọ́tò wọn, wọ́n sì lè afford 100 mọ́tò lẹ́ẹ̀kan ṣoṣo. Àrínú wọn ti ń ra 100 vehicles lẹ́ẹ̀kan ṣoṣo. Eléyìí tí máa ń ra 100 tẹ́tẹ́lẹ̀, ó máa dínkù sí 50, 70. Ṣáwa tá àròwó ra táyà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tẹ́ fowó lówó táyà, ṣé yóò kàn wá? Kó kàn wá. Mo ní oúnjẹ ló kàn àwa, oúnjẹ ló kàn mẹ̀kúnnù. Ẹ jẹ́ kí mẹ̀kúnnù ó jẹun. Ẹ mú ráìsì ó lókè, ẹ tún sòfin ẹni ẹ ráìsì ò gbọdọ̀ wọn kí àwọn kọ́sítọ́ọ̀mù. Ẹ̀yin náà lẹ sọ pé ráìsì ó wọlé, àwọn ráìsì ó rọ̀ lásìkò gba yín tá a sọ̀rọ̀ yín fún yín. Mo tún jáde, mo ní bàbá ti sọ pé kí ráìsì káwọn kọ́sítọ́ọ̀mù wà láwọn ráìsì kó wọlé o. Kò pẹ́ ní Ṣàngó ń bí àwọn tó ti kó ráìsì wọlé láti bí ọ̀sẹ̀ kan làwọn kọ́sítọ́ọ̀mù tó lọ bọ́ọ̀sì wọn mọ́lé, wọ́n tó pààyàn bẹ́ẹ̀, wọ́n gba gbogbo ráìsì wọn, wọ́n bà ṣọ́ọ̀bù wọn jẹ́. Mo jáde, mo ní bàbá, ń tẹ́ ṣe yìí, wọ́n ní wọ́ta lọ ń gégi ń gbó lóun àgémọ. Mo lágémọ lẹ́sẹ̀ yẹn o, àṣemọ́nu. Election yìí 2027, ẹ má waste owó. Mò ń sọ gbogbo àyèrè lẹ máa pè é. Àwọn tẹ́ ẹ rò pé yóò dà yín, ó dà yín. Àwọn èèyàn ń tẹ̀lé yín tí wọ́n mọ táwọn èèyàn ń wé ń gbòòrò tó máa pò òótọ́ ọ̀rọ̀ ni wọ́n ó dà yín. My second advice, tẹ́ ẹ bá wá sọ pé ẹ da ìbò rú, ẹ ṣe bó ṣe wù yín, ibi tí Nàìjíríà ó ti bàjẹ́ nìyẹn. Àwọn èèyàn ń dóde yín o. Yorùbá ò, àwọn ọmọ Yorùbá ò lè jáde boldly kàn máa condemn yín, ṣùgbọ́n àwa tá a lè sọ là ń sọ yìí torí kẹ́ lè bá a gbọ́. Àwọn ẹ̀yà yòókù kò sẹ́ni tó ń bá yín ṣe.
Àfàwọn tẹ́ ń fún lóúnjẹ nínú wọn nìkan ní ṣe títí yín. Bí Yorùbá dẹ̀ ṣe rí, ẹ mọ̀ pé bí Yorùbá ṣe rí nìyẹn. Wọn ó dákẹ́, wọn mọ̀ wò yín ní ó dijọ́ tí wàhálà bá dékẹ́ tó mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ti kú lẹ́yìn yín. Àwọn èèyàn ṣe títí yín o. Grassroot ní kẹ́ lọ, grassroot dẹ̀ lòṣèlú. Ẹ lọ build àwọn èèyàn láti grassroot. Ibi tẹ́ ẹ ti mú òkè ní àwa tá a sọ fún yín gbà yẹn, ẹ kà wá kún ẹrù pa àmọ́ nǹkan kan. Eléyìí tí lẹ́gẹ́ ṣe tí ń bá yẹn ka iye iṣẹ́ tẹ́ ẹ ṣe, tí ń sọ àwọn infrastructure tẹ́ ẹ ṣe, lẹ́gẹ́ Miami lẹ́gbẹ́ fún pé kó mọ́ bá yín ṣe. Lẹ́gẹ́ gan ò rí wàhálà, yóò fèrè gé ládùúgbò ibi tó bá wà nígbà tí wàhálà bá dé, tipa rẹ̀ ò ní ká. Bàbá, ipa lẹ́gẹ́ ò ní ká. Torí ẹ̀ la fi ń pè yín, ẹ̀ wá ń ṣe ní ijó àjò láàárẹ̀ ìkànnà, ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń pè ní France lánàá, àná on the 10, ẹ̀ wá ń pè pé kí wọ́n lọ wá gbogbo ọ̀nà tí oúnjẹ ó fi wálẹ̀ at all cost àti logistic at everything. Kí ló jẹ́ kó wọ́n? Ní tí ó jẹ́ kó oúnjẹ ó tún wọ́n sí, tí ìlú ó tún lé sí ní ti petrol tẹ́lẹ̀ tó fẹ́ increase, ẹ fẹ́ máa tax every litre of petrol táwọn èèyàn bá rà àti diesel. Mo fẹ́ wo bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é, bàbá. Ìlú tó ti máa dẹ́rù rẹ̀ wò, téèyàn máa lọ scot free, kò sí ní téèyàn lè gbé mi. Mo máa ń sọ gbogbo gbà, kò sí nǹkan téèyàn lè wò kó gbé mi. Àwọn èèyàn kan bẹ́nu àwọn èèyàn tí wọ́n ju àlùjánnà lọ, bó tó tó sọ. Àwọn èèyàn bẹ́nu àwọn èèyàn tó jẹ́ àlùjánnà lọ, tó jẹ́ pé kò sí tí wọn ò lè dánwò nínú ayé. Níjọ́ tẹ́ ẹ bá ti nígbàgbọ́ bẹ́ẹ̀, tẹ́ ẹ sì ní ìbẹ̀rù débẹ̀, èèyàn ti ní ìráyé sá. Ẹ ṣọ́ra o, ẹ̀yin lẹ fọwọ́ ara yín bà gọ́ọ̀mẹ̀ntì ara yín jẹ́ o, pẹ̀lú ọkàn líle àti wá ta ní òmùmí. Ẹ̀yin lẹ da gọ́ọ̀mẹ̀ntì rú. Èpè tẹ́ ẹ gbà ju àdúrà tẹ́ ẹ gbà lọ. Èpè tẹ́ ẹ gbà ó ju àdúrà tẹ́ ẹ gbà lọ. Ebi wọn, èèyàn ò lè bá èèyàn fi ibi ṣeré kẹ́ wá dọ̀rẹ́ láéláé. Báwo lè ṣe fẹ́ ṣe? Torí pé èèyàn ò rébi rí lójú kó dà bẹ́ẹ̀ pé ìtẹ́ ẹ ṣe yẹn nọ́mà lójú yín. Ẹ rí ebi rí kébi pààyàn látàyè Buhari, kó dàda yé Tinubu, káwọn èèyàn fẹ̀mí wọn lélẹ̀ pé Tinubu ni ó jẹ́ kí ìlú rọ̀, pé oúnjẹ ó wálẹ̀, kó wá dáyé Tinubu, kí oúnjẹ tí Buhari fi lẹ̀ wá times three, times four. Ibi tẹ́ ẹ ti ṣe náà ti bàjọba yín jẹ́ nìyẹn o, wọ́n bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Adẹ pariwo, àwa tá a ṣe wàhálà lórí ìbò yín, a pariwo pé bàbá ẹ má débi oúnjẹ. A pariwo tó ń jẹ yìí, a pariwo ẹ̀ fún yín. Ẹ̀yin lẹ mọ̀ọ́mọ̀ jókòó pé bó ṣe ṣe yẹn ló dáa. Èrè rẹ̀ tí wọ́n á ń rí, inú yín ò wá dùn. Èrè bí ẹ ti ń rí ebi. Ọ̀rẹ́ tá a bá ń ṣe, tá a bá ní ká yọ tó ń jẹ kúrò, ọ̀tá là á ṣe gbẹ̀yìn. Òun nìkan tẹ́ ń rí wọn. Tá a máa sọ pé ta lọ̀rẹ́, ta lọ̀tá aráàlú, táwọn èèyàn ti mọ̀ jù láyé, ẹ̀yin làwọn èèyàn nàka sí pé ọ̀tá aráàlú ni yín. Gbogbo pọ́lísì yín, tálíkà ló bá wí. Tálíkà. Kò sí pọ́lísì yín tó àfẹ́ ti olówó. Àwọn tó jí owó Nàìjíríà pamọ́ tán kó sábẹ́ dọ́kẹ́tì, kó gbogbo owó sábẹ́ sọ́kèwé kiri, wọ́n sì ń rówó wọn ná, owó wọn sì ní value, wọ́n ń rí lò. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé iṣẹ́ tí ó fi jẹun èdè ni ó lọ ṣẹ̀ṣẹ̀ ṣiṣẹ́ tí ó gbowó tí ó fi jẹun, tí ó fi bọ́ ẹbí àtọmọ, kò rí iṣẹ́ mọ́. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, bí 50% of the population ní ò lè afford oúnjẹ pẹ̀lú family wọn. A dẹ̀ ń sọ kíní yìí fún yín pé bó ṣe rí rèé. Àwa la súnmọ́ grassroots, à ń pariwo bó ṣe bí kíní yìí ṣe rí rèé bàbá. Àwọn kan fi yín lọ́kàn balẹ̀ pé kò séwu, kí ẹ continue. Ibo lẹ ti rí? Inú ìwé wo lẹ ti kà á pé tẹ́bi bá pààyàn yóò sì máa sọ̀rẹ́ rẹ? Inú ìwé wo ló sọ bẹ́ẹ̀, ló tọ́ka ẹ̀ fún yín pé ẹ febi pa wọn, wọn ó padà ṣe títí?
Bàbá, kẹ́ ẹ tú oúnjẹ ilẹ̀ títí di 2027 pé káwọn èèyàn máa jẹ́ lọ́fẹ̀ẹ́, àwọn èèyàn ní trust yín mọ́. Ibi tí wàhálà dé gangan nu. Mo dẹ̀ pa aláṣàmọ̀ fún yín, mo ní nílẹ̀ Yorùbá yìí, ẹ gbé ìbọn sáwọn èèyàn létí báyìí, wọn ò sì ní dìbò fún yín pé ó yá tẹ̀ka, yóò sì fẹ̀mí rẹ̀ lélẹ̀ pé kóun tí kú sẹ́ni tó fi tẹ̀ka fún yín. Bó wà lẹ́sẹ̀, bó lẹ́sẹ̀ fẹ́ ṣe. Ìrìnàjò yín dọwọ́ Ọlọ́run, ìrìnàjò yín dọwọ́ Ọlọ́run. Èmi ò ní sọ jù báyìí lọ lórí ọ̀rọ̀ títí. Lánàá a ṣètò kékeré kan lórí ọ̀rọ̀, mo kàn mọ́rọ̀ wáyé lórí báwọn èèyàn ṣe ń pè mí pé kí ní ṣẹlẹ̀ nínú Yorùbá Nation. Ọ̀rọ̀ wáyé, mo dẹ̀ ṣàlàyé àwọn kankan bẹ̀. Mo ṣàlàyé pé gúrùpù pọ̀ lórí rànran tó ń ṣagbátẹrù Yorùbá Nation. Gba àwọn gúrùpù kan wà tó jẹ́ pé bí wọ́n ń sọ̀pọ́ọ̀tì Yorùbá Nation ni o, bí ìjọba náà sọ̀pọ́ọ̀tì ni o, kò yéèyàn, tí wọ́n ń fẹ́ àwọn yẹn lọ́kàn balẹ̀ pé done and dusted ni Yorùbá Nation. Tí mo wá fi yí àwọn èèyàn wípé àwọn oní done and dusted yẹn, wọ́n wá ń bá èmi náà tá máa ń sọ fún mi pé done and dusted ni, àwọn ti yanjú ẹ̀, kò sí wàhálà mọ́, pé declaration ti wà lọ́wọ́ àwọn èèyàn káàkiri. Mo sọ̀rọ̀ ń pa ẹ̀, èmi ò bú wọn, mo kàn fi wọ́n ṣàfiwé wípé tó bá jẹ́ pé wọ́n ń tàn wọ́n ni àbá wọn ni wọ́n ń tara wọn, pé èèyàn méjì ò ní pàdánù ọ̀rọ̀ láéláé. Tẹni tí ń parọ́ fún èèyàn, tẹni tí wọ́n ń parọ́ fún ò bá mọ̀ pé irọ́ ni wọ́n ń parọ́ fún òun, ẹni tí ń parọ́ mọ̀mọ́ lọ́kàn ara rẹ̀ pé pùrọ́ lòun. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Mo mọ̀ọ́mọ̀ tuntun sọ ni kó lè bàa jẹ́ àmì ìdánilójú fáwọn tí wọ́n ń bú mi lábẹ́ comment section. Mo ní pé àwọn èèyàn ta gbá ẹni náà lánàá tán fún un lépè, gbogbo ń tẹ́ ẹ sọ̀hún láàrọ̀ rọ̀ mọ́. Kì í sọ̀rọ̀ èpè, tẹ́ ẹ bá ṣe tó bá níyanjú, ẹ fi kó wa kúrò lóko ẹrú ni. Ṣé ẹ mọ̀ pé ìdùnnú ni kó wá jẹ́ kí bẹ́ẹ̀ ṣe promise pé August tá a lọ yìí ni wọ́n announce wa, tí everybody, tí gbogbo nǹkan wà in place, tí gọ́ọ̀mẹ̀ntì Yorùbá ó bẹ̀rẹ̀, inú wa dùn, everybody ó bọ́ ta, a máa jó, a máa yọ̀. Bọ́ ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́. A dẹ̀ ń sọ kíní yìí fún yín pé látìgbà tẹ́ ẹ̀ ti mú ọ̀rọ̀ yìí wá, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Báwa ò tiẹ̀ síbi tán ti gbọ́ orílẹ̀-èdè rí, bọ́ a kì í samukun mẹ́kọ̀ọ́, gbogbo wa la lọ school. Ṣé wọ́n máa ń fún yàn ní republic kádẹ̀ máa jẹ́ orúkọ Nàìjíríà, ká tún máa ṣe national anthem? Ẹ tún wá sọ débi pé gbogbo ọba àtàwọn gọ́vnà tó wà níwèé ti wà lọ́wọ́ wọn. Ẹnìkan dìídì pè mí láti London, mo wá sọ fún ẹnìyẹn pé bàbá, ẹ ní sùúrù, ẹjí mi náà bá yín sọ̀rọ̀. Ó ṣàtún gbogbo ẹjọ́ lọ, ẹni ẹjẹ́ ń sọ̀rọ̀. Ó kàn fún mi ní ìṣẹ́jú 2 láti sọ̀rọ̀. Mo ní mo wá béèrè question lọ́wọ́ ẹ̀, ẹni declaration wà lọ́wọ́ gọ́vnà, ó dẹ̀ wà lọ́wọ́ àwọn ọba, accepted. Kí ló dé tí declaration ò sí lọ́wọ́ àwọn aráàlú tó nílùú, tó jẹ́ pé wọ́n gọ́vnà nìkan ló wà àtọba, tí àwọn aráàlú tí wọ́n nílùú ò wá mọ̀? Mo bẹ̀rẹ̀ question yẹn, ó ní ẹ ó lè wáyé bẹ́ẹ̀ nítorí pé kíníkan kíníkan. Mo ní okay, thank you. Ṣé ọba ò ní declaration lọ́wọ́ wípé òun ti bọ́ kúrò lóko ẹrú, yóò wá dákẹ́ pẹ̀lú aráàlú ẹ̀, ẹ̀ wá ní bọ́ta káyé ó mọ̀? Mo wá gbé wọn padà pé nígbà tí Nàìjíríà gba republic ní 63, tí Nàìjíríà di republic, bó ló ṣe rí níjọ́ náà lọ́hùn? Níjọ́ wọ́n declare wa 1960, bó ló ṣe rí níjọ́ náà lọ́hùn? Ẹ lọ wo fídíò gbà yẹn náà, ṣe bá ń rí dọ́là, ṣe bá ń rí every independent day wọ́n máa play fídíò yẹn tá a rí báyìí tí gbogbo ayé ó rí lọ́sí Nàìjíríà gba independent. Tí Yorùbá ṣe wá yàtọ̀ tí wọ́n máa dá wa ní ọkàn lé pé ó di oṣù tí ń bọ̀ ní wọ́n lè ní oṣù kan, ẹ ti dá oṣù 8 láti last year lẹ ti ń sọ pé kí wọ́n máa fi di August 2025 announcement ó wáyé. Àrírí announcement dìde ní tí mo béèrè nìyẹn.
Ni mo fi ní ẹ wà very careful lórí ọ̀rọ̀ àwọn 419, pé kò sẹ́ni tí wọn ò lè tàn. Ìyá tó bí wọn nínú wọn a máa tàn tí wọ́n gbé sórí ẹ̀gùn. Tí ò bá gbọ́n nínú gbọ́n lẹ́yìn, bí ó ṣe wà táyé ìparẹ́ nìyẹn. Ẹni tá bá tọwọ́ bọ́nú ọpọlọ ẹ̀, báwọn ó sọ fún yàn pé yàn gba ìdáǹdè tí ó sì tún máa ṣiṣẹ́ bí ẹrú. Ẹ ti gbọ́rú ẹ̀rí ni. Ẹ̀yin rí country kan bẹ́ẹ̀ lágbàáyé tó já kúrò lára country kan tó sì tún wà nínú wàhálà yẹn. Àbẹ́ ẹ̀ mọ nǹkan tí ń ṣẹlẹ̀ lórí sọ́ọ̀lì wa ni? Àbẹ́ ẹ̀ rí bí ìlú ṣe rí ni? Nítorí mú mi sọ̀rọ̀ yẹn lánàá nìyẹn pé ká kíyèsára lórí irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀, lórí irú àwọn ìgbàgbọ́ bẹ́ẹ̀. Kò sí tí àwọn tí ń fìyàn lọ́kàn balẹ̀ nírú ìlànà yẹn tí wọ́n fi yàtọ̀ sẹ́ni tó ní ká lọ fọkàn balẹ̀ tá àwa àárọ̀ kàn fi balẹ̀ mọ́ lórílẹ̀‐èdè dèní. Kò sí yàtọ̀ náà méjèèjì. Ẹni tó ní wọ́n ti fún wa ní declaration àti ẹni tó sọ pé ká lọ fọkàn balẹ̀, kò sí yàtọ̀ nù yín. Ọkàn ní kò balẹ̀, declaration rèé àárí. Tó mú mi wá nìyẹn, common sense mo kàn fẹ́ káwọn èèyàn apply. Àwọn tẹ́ ẹ kó sínú ẹ̀gbìn pọ̀ gan. Àwọn ọmọ tẹ́ ẹ ti fi tone of voice yìí bá sọ̀rọ̀ tí wọ́n misbehave káàkiri ìlú wọ́n pọ̀. Ẹ tú àwọn ọmọ ọlọ́mọ lẹ̀ kúrò nínú ìdè, kẹ́ jẹ́ kí wọ́n rí wọn rò fún nǹkan míì. Nǹkan tí mò ń sọ nìyẹn, ẹ tú wọn lẹ̀. Táwọn ò bá tiẹ̀ ríra wọn tú, torí kíní yẹn burú. Ẹni tí wọ́n bá kó sínú ọpọlọ ẹ̀, bí ẹni tán ní kó so bọ́ǹbù mọ́ra ni kó lọ pa àwọn èèyàn, pé tó bá ti pa àwọn èèyàn tán yóò wà lùjẹ́ náà, pé ọmọge 72 dúró dé. Kò sí yàtọ̀ nínú nǹkan tẹ́ ṣe. Kò sí yàtọ̀. Kò sí yàtọ̀. Torí ẹ̀ mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ má kó àwọn èèyàn sínú ìdè mọ́, ẹ tú àwọn èèyàn lẹ̀, ẹ jẹ́ wọn mọ̀ pé kò tí ì sí nǹkan kan tí ń ṣẹlẹ̀. Bó o láṣẹ bọ́ a rí nínú àwọn èèyàn tẹ́ fi sínú ìdè yìí tó sì lè fún wa ní strategy tá a lè lò láti bọ́. Ṣùgbọ́n bàtí bá ti fi wọ́n sínú ìdè ayérayé, jọ́ òun náà fẹ́ ronú kan gbogbo nǹkan yẹn, wọ́n lè jókòó ká strategize. Tó gbé mi wá nìyẹn. Èmi ò bú yín o. Tó bá wá tẹ́ bá lórí bẹ́ẹ̀, tọ́lọ́run bá ní orí bẹ́ẹ̀, èmi ó gbà yín lọ́gàá o. Kódà èyí mọ yẹn yín ni. Ṣùgbọ́n gbogbo ohun tẹ́ ẹ sọ àtàdéhùn tẹ́ ẹ ṣe, kò sílẹ̀ tí ò tí yẹ. Tí mo ti fẹ́ kẹ́ tibi ìsáná kí èso oògùn nìyẹn. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Ẹ má jẹ́ kí ìran Yorùbá kó di ìran òmùgọ̀. Wọ́n ní òmùgọ̀ dọ́gbọ́n, Ọlọ́run ni. Tọ́gbọ́n bá dẹ̀ dòmùgọ̀ náà, Ọlọ́run náà ni. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká ṣìnà nínú ìrìn àjò tá à ń rìn lọ́wọ́ ló jẹ́ mọ́lẹ̀ wa. Ẹ ṣeun ẹ̀yin èèyàn mi, ẹ bá ń ti fídíò yìí káàkiri, mo fẹ́ kó rìn káwọn èèyàn ó rí torí òdodo ọ̀rọ̀ tó wà ń bẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́.